Ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad. Ọpẹ́ wa fún Ọlọ́run ọba, ó gbọ́dọ̀ kún, ó gbọ́dọ̀ lékele kan sí i, torí ọdún ní Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó fún wa láàyè, ó fún mùsùlùmí láàyè láti lọ rẹ̀ ṣe iṣẹ́ hájì. A ó rí i pé ní ọdún 2 sẹ́yìn, nítorí àrùn tá ń pè ní kòrónà, mùsùlùmí ò lè ṣiṣẹ́ hájì. Ọdún ní Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ṣe ń rọrùn fún mùsùlùmí lágbàáyé, wọ́n ṣiṣẹ́ hájì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alálàájì wọ́n ti padà sí ìlú wọn, pàápàá jùlọ ti Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ti padà, àwọn tàbújá gbogbo wọn ti padà. Ó yẹ ká kún fún ọpẹ́. Lẹ́yìn èyí lẹ́yìn ìwà yìí, ó yẹ ká mọ̀ ìpè ní nínú iṣẹ́ hájì, àwọn ẹ̀kọ́ kan ń bẹ tó pọ̀ tá a gbọ́dọ̀ kọ́. Iṣẹ́ hájì kì í jẹ́ pé ní kí ó kàn lọ kó darí, ẹ̀kọ́ tó pọ̀, àwọn ẹ̀kọ́ pàtàkì, àwọn ẹ̀kọ́ gidi nínú rẹ̀ náà pé a rí pé ní ẹni tó bá lọ rí iṣẹ́ hájì, nǹkan àkọ́kọ́ ni pé ní yóò máa ṣe talbiya labbaik. Ìtumọ̀ labbaik à ń tó kó sínú iná ni ìfọ̀mọ́ Ọlọ́run ọba, ìpè ní onìkan ṣoṣo ni, kò sí olòmíì tó tó jẹ́sìn fún àyàfi Ọlọ́run ọba. Kò lórogún, kò lọ́mọ, kò níyàwó, kò lọ́rùn lọ́wọ́, onìkan ni, onìkan sì ló dá gbogbo wa, onìkan sì ló tọ́ ká jẹ́sìn fún. Eléyìí ń bẹ nínú ẹ̀kọ́ tó tóbi jù ní sáájì. Gbogbo ẹni tó bá lọ ájì kò sọ́gbọ́n kó mọ̀ máa ṣe làbáíkà. Gbogbo ẹni tó bá lọ ájì kò sọ́gbọ́n kó mọ̀ kún fún àìmọye ìfọ̀mọ́ Ọlọ́run ọba pẹ̀lú gbólóhùn làbáíkà. Kò wá ní tọkò ní yẹ tó bá wá padà sílùú rẹ̀ kó máa ṣẹbọ, kó máa lọ́dọ̀ bàbá aláwo, tàbẹ́ni tí ò lọ náà tó gbọ́ ń pa ẹ̀kọ́ yìí. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ti ṣe àdéhùn pé ní gbogbo ẹni ọba mọ̀ mú orogún papọ̀ mọ́ Ọlọ́run ọba, Ọlọ́run ní forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Torí náà ńkọ́, ẹ já ṣàkíyèsí àárín tó pọ̀, àárín ìfọ̀mọ́ Ọlọ́run àti ìṣe Ọlọ́run ọba nínú ahọ́n àti nígbà àyà wa ìpẹ́lú onìkan, onìkan ṣoṣo ni. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀kọ́, òun náà ní pé ní ká máa pẹ̀lú Ọlọ́run ọba ń gbogbo bá zikir. Ẹ̀ẹ́dì pé ní ibi tó tóbi jù, àyájì tó tóbi jù, òun náà ní Àràfá. Àsìkò tó lóore jù àti ibi tó lóore jù. Ìtọ́lọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sọ̀sán lásẹ̀ ní pé ní kó máa ṣe azikir, ìrántí Ọlọ́run ọba pẹ̀lú àgbọ́lọ̀ yìí, gbọ́lọ̀ tó jẹ́ pé ní ìṣọ̀kan Ọlọ́run ọba ló wà nù rẹ̀. Ó ní n tó ń sọ lórí ahọ́n àti àwọn òjíṣẹ́ tí wọ́n ti síwájú rẹ̀ níbí láàyè bí láàyè Àràfá, òun náà ni la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Ẹ wá rí pé ní lẹ́yìn eléyìí, lẹ́yìn Àràfá, táwọn bá ń lọ sí Muzdalifa, Ọlọ́run ní ká máa pẹ̀lú òun. Wa iza afattum min arafatin fadhkurullah. Tá bá tún parí Muzdalifa tá a sọ̀kò tán, Ọlọ́run ní wa iza qadaytum manasikakum fadhkurullah. Ọlọ́run àti sọ pé àwọn ọjọ́ kankan bẹ tá ń pè ní ìjọ ká máa jẹun, ká máa mu, ká máa rántí Ọlọ́run ọba. Kò sí sẹ́kẹ̀tà lálàjì ó ṣe ju wípé ní kó máa rántí Ọlọ́run ọba lọ. Àyàmù tashrik, Ọlọ́run ní ká máa pe òun. Kò sí sẹ́tọ̀ ṣe torí kó bá jẹ́ ẹ̀kọ́ fún gbogbo mùsùlùmí. Torí náà ẹ̀yin mùsùlùmí, ẹ dákun, ẹ já kún fún ká máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà. Ọlọ́run ní ká máa rántí o, yóò sì máa rántí wa. Fadhkuruni adhkurukum. Kí ló wá dé, kí ló wá fà? Inú ẹ̀kọ́ iná ni ẹ rí pé ní ọmọ ìyá Islam àti ìṣọ̀kan mùsùlùmí ó pé ní sáájì. Kò sí ẹlẹ́yàmẹ̀yà, kò sí ìlú kan, ó bá ṣe Nàìjíríà, ó bá ṣe Ghana, ó bá ṣe Uganda, ó bá ṣe Amẹ́ríkà, ó bá ṣe Britain, gbogbo ibi tó bá wò jẹ́ ìkan náà lẹ jẹ́, ìkankan náà lẹ ń pè, àti dúdú àti funfun àti pupa àti èyí tó kúrú àti èyí tó ga àti èyí tó sanra àti èyí tó sanra, gbogbo yín àtọkùnrin àtobìnrin Ọlọ́run kan náà ni. Wa anna hadhihi ummatukum ummatan wahida. Kí ló wá dé tá ń yára wa? Nínú ẹ̀kọ́ iná ni ká létò, ètò ń bẹ́ ń sáájì. Mùsùlùmí mi ò létò, kó nínú rẹ̀ kan kò létò. Inú rẹ̀ náà ni àdúà. Ẹ rí pé ní gbogbo ibi kíbi àdúà, níbi tawaf àdúà, lórí sáfà àdúà, Marwa, Àràfá, Muzdalifa, ibi tá à ń ti ń sọ̀kò àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì àdúà. Kí ló wá dé tá a máa ṣàdúà? Pàápàá jùlọ Ń tá a bára wa, ipò tá a bára wa ní Nàìjíríà lónìí, kò sẹ́ni tó lè là wá àfi ká padà sọ́dọ̀ Ọlọ́run Ọba pẹ̀lú iṣẹ́ dáadáa àti pẹ̀lú àdúrà. Kọ́lọ̀ mọ́sá ìlà gbogbo wa. Àmín. We give thanks to